Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwa ta ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé a believe pé ọ̀rẹ́ wa tímọ́tímọ́ ni wọ́n sí wa, tó jẹ́ pé kò sí nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa tá à ní sọ, which is not bad. Some people, they have a confidence tó jẹ́ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn tó ní sọ fún. It might be your family, it might be platonic friends, but a lot of times àwọn ọ̀rẹ́ mi wà tó yẹ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ síyàn tíyàn ò ní sọ fún wọn. Torí bá ń fọ ẹ, o ti pè ọ̀rẹ́ mi, à orí màá tiẹ̀ fọ́ mi o, o lose iṣẹ́, o máa sọ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ any problem, o máa sọ fún wọn. Nǹkan kan ṣẹlẹ̀ sáwọn family ẹ̀ Nàìjíríà, o máa sọ fún wọn. Nǹkan kan ṣẹlẹ̀ láàrin ìwọ àti àwọn siblings ẹ̀, o máa sọ fún wọn. But wọn ò ní reciprocate irú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ẹ, wọn ò ní fẹ́ sọ̀rọ̀ fún ẹ. So tí o bá lọ́rẹ̀ẹ́ tó yẹ pé o finú tọ́, kò finú tọ́ ẹ, maybe kò like ẹ bí wọ́n ṣe like ẹ, so kò sí jà ń bẹ̀. The only thing tí o lè ṣe ni pé ọ̀rọ̀ ẹ náà, ìwọ náà máa sọ̀rọ̀ ẹ fọlọ́run. O ní láti sọ̀rọ̀ ẹ fún, o ní láti máa bínú pé ọ̀rẹ́ ẹ kò sọ̀rọ̀ fún ẹ, because ẹni afẹ́ la mọ̀, àmọ́ ẹni tó fẹ́ ni. Ìwọ ló mọ bí ọ̀rẹ́ yẹn ṣe jẹ́ sí ẹ, àwọn ló mọ bí ìwọ ṣe jẹ́ sí wọn. You might think they are very very important person to you. Wọ́n lè má rò bẹ́ẹ̀. Wọ́n lè máa rò pé táwọn bá sọ̀rọ̀ àwọn fún ẹ, ó máa lọ sọ fún yàn. Wọ́n lè máa feel comfortable láti sọ̀rọ̀ ẹ fún wọn. Ìgbà míì pàápàá kò dá. I don't wish it, but I don't want anybody to tell me anything about themselves, because a lot of times àwọn èèyàn máa sọ̀rọ̀ fún yàn, wọ́n máa ti gbàgbé ẹni mélòó tó sọ̀rọ̀ fún. Àwọn máa ní lágbájá láwọn sọ̀rọ̀ fún tó bá lọ gbọ́n ta. Kí anybody má sọ̀rọ̀ ẹni ara wọn fún anybody, just keep it to yourself. And some people náà, wọ́n ní confidant, wọ́n ní ọ̀rẹ́ bí ọmọ ìyá. Some people are very lucky in that way, but tí èèyàn bá lucky láti nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, má máa bínú pé wọ́n sọ̀rọ̀ ẹ fún wọn, sọ̀rọ̀ ara wọn fún ẹ. Ìwọ ló mọ̀ pé ó máa ń sọ tiẹ̀ fún ẹ dẹ́. Ìwọ náà gbẹnu ẹ dákẹ́, kó ké sọ́lọ́run ọbẹ̀, kó gbọ́rọ̀ ẹ. So because ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé àwọn èèyàn máa sọ pé alágbájá, mo sọ̀rọ̀ mi fún un, mo dẹ̀ gbọ́ pé ó sick níta, kò sọ fún mi. Kò fẹ́ sọ fún ẹni, because bí wọ́n ṣe rò pé ó ṣe jẹ́ sí kọ́ ni òun ṣe rò pé ó ṣe jẹ́ sóhun. So don't be angry about that. And ìgbà míì, gbọ́mọ wá kí ni owó ló ná ni, because ọ̀rẹ́ ò lè sọ pé òun go through something now. You want to take time out of your time to talk to that person or to travel, drive to his or her house to talk with her, sit down with her. But tó bá rí ẹ bẹ́ẹ̀, má bínú. Ẹlòmíì pàápàá, wọn ò mọ the meaning of friendship. They don't know the meaning of friendship. Ẹlòmíì tó like ara ẹ̀ sí, bá ló ṣe fẹ́ like ẹ? So a ní láti máa bínú pé wọ́n sọ ọ̀rọ̀ ara wọn fún wa. Tó bá sọ̀rọ̀ ara fún wa, tó bá dẹ̀ gbọ́n ta, ó kàn gbọ́ náà ni. You don't need to ask them, because tó bá fẹ́ sọ fún ẹ, wọ́n á sọ fún ẹ, because it's going to be hard for you now láti sọ pé, "Ah, lágbájá, mo máa gbọ́ pé o sick o. Alágbájá, mo máa gbọ́ pé o lose iṣẹ́." Nǹkan tó sọ fún ẹ, wọ́n á ní ta ni ẹnu ta ló ti gbọ́? Wàá sọ ẹnu tó ti gbọ́ fún wọn sìn, á tún lọ accuse onítọ̀hún yẹn pé ṣáwọn fi iṣẹ́ rán onítọ̀hún. So tí èèyàn bá sọ̀rọ̀ fún ẹ, tó bá gbọ́n ta, pretend bẹ́ẹ̀ pé o gbọ́. Àìmọye nǹkan tí mo ti gbọ́ tó yẹ pé àwọn míì tó yẹ pé they are very very close to me, wọ́n sọ fún mi rí. I will never ask them, because tó bá fẹ́ kí n gbọ́, wọ́n á sọ fún mi. Èèyàn ò lè máa lo Phensic fún headache ẹlẹ́dẹ̀kì. Èèyàn ò lè dẹ̀gbẹ́rù ẹlẹ́rù rù kó fa tiẹ̀ sọ́wọ́. If you think somebody is important to you, torí tóun dẹ̀ finú tán ẹ, kò sí nǹkan tó bad níbẹ̀ kí ìwọ náà finú tán ní tọ̀hún. But some people, wọn ò ní finú tán ẹ bí wọ́n ò rí ẹ bẹ́ẹ̀. So don't be angry téèyàn kan ò bá sọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ wọn fún ẹ. Let it be. Pray for them. There's a lot of people nowadays I don't talk to, including family members. I don't talk to them, but I pray for them. I don't hate them, but I just think that we cannot get along. Èèyàn kì í purọ́ tán rẹ̀, ẹni méjì ò ń pàdánù rọ́. We've been trying to be friends with each other for a long time, but we can't be. We can't be friends. Kì í ṣe pé I hate ara, but there's no peace. Vibes kò ní positive vibes sábà ríra wa. So the best thing is let them go.
We can love people from afar. They don't have to be in our lives. They don't have to come to our homes, but keep each other in our prayers. Don't hate anybody. No matter how much they hurt you, don't hate anybody. And if you are in a relationship tó yẹ pé some people are so toxic to you, and for you to hate them, let them go. Má bínú pé èèyàn ò sọ̀rọ̀ ara wọn fún yàn. At this age, ṣé ti wa pàápàá, ṣé kò tó wá rò ká tó ronú ara wa? Àwọn tó lọ́kọ kó tó ronú ọkọ, ẹni tó lọ́kọ kó tó ronú pé òun ò lọ́kọ, ẹni tó lọ́mọ kó tó ronú pé òun àwọn ọmọ òun, ẹni tó lọ́mọ kó tó ronú pé ọmọ. Àwa tá lóbìí ká tó ronú àwọn òbí wa. Àwọn tó lóbìí, wọ́n máa miss àwọn òbí wọn pé tó yẹ pé àwọn òbí àwọn wà láyé. There is a lot of things going up in our lives now, so ká má di ti ẹlòmíì mọ́ ẹrù wa. So téèyàn ò bá sọ̀rọ̀ wọn fún wa, let it be. The only thing, when you heard that something is going on with somebody, pray for them. Má fi wọ́n ṣe yẹ̀yẹ́, because ó lè ṣẹlẹ̀ sí ẹ lọ́la. Torí pé wọn ò sọ fún ẹ, má yẹ kínú ẹ dùn torí pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn. Aburú ò ní ṣẹlẹ̀ sí kankan nù wa. Bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Let them be. Tó bá sọ fún yàn, pray for them, because Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá, Ọlọ́run ló ń gbàdúrà ẹ̀dá. Kò sí nǹkan tá a lè ṣe fúnra wa ju pé ká fi àdúrà ran ara wa lọ́wọ́ lọ. Tá a bá ní owó, a lè fowó ran ara wa lọ́wọ́ o, torí Ọlọ́run ò pín dọ́gba. But tí èèyàn ò bá sọ̀rọ̀ wọn fún yàn, don't be mad, don't be angry. Ó nídìí tí wọ́n fi sọ̀rọ̀ wọn fún wa. Dẹ́ kí n ṣe gbogbo ọ̀rọ̀ wa náà là ń sọ fún yàn. Gbogbo wa la máa ní nǹkan kan tá a sọ fún yàn rí. Everybody ló ní skeleton nínú cupboard, àbí tí wọ́n bá fẹ́ tanra èèyàn jẹ. Ẹ má yẹ ká tanra wa jẹ, because kò sí nǹkan tá a ṣe tó yẹ pé Ọlọ́run ò mọ̀. Àṣepamọ́ ló wà, àṣegbé kò sí. So if anybody didn't tell you about something going on with them, maybe they are not comfortable láti sọ fún yàn. Don't be mad, don't be angry, don't wish them bad. Pray for them. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Ká má rí àdánwò o, ká má rí àdánwò kankan lórí ọkọ, lórí ọmọ, lórí ẹbí, ká má ní lórí ọ̀rẹ́, ká má gbọ́rọ̀ ara wa banújẹ́. Kọ́lọ́run má dẹ̀ rí nǹkan tó máa léra wa ká lọ bára wa. Kọ́lọ́run ṣe tolúkálùkù fún un. Àdúrà tó yẹ ká máa gbà nìyẹn, because whatever we wish for anybody is always finding a way to come back to us. Ká má wà nílé ayé yìí. Bọ̀ má sọ pé torí pé èèyàn ò sọ̀rọ̀ fún ẹ̀ sìn, wá gbọ́ pé aburú ṣẹlẹ̀ sí wọn, kínú ẹ̀ máa dùn náà. Wish them well. Aburú ò ní ṣẹlẹ̀ sí kankan nínú wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out. Ire o.